Anybody tó bá ti rí pé ó ní little change lọ́wọ́, wọ́n máa gbé ọmọ ẹ̀ àbí kí wọ́n gbé èèyàn tó mọ̀ wípé ó nífẹ̀ẹ́ sí, wọ́n á fi máa threaten ẹ̀ láti lè fi gbowó.
Kí ló ṣẹlẹ̀? What's happening?
Ọmọ mi dà.
Ó ti gbé lọ. Ó ti gbé lọ náà.
I don't want to see you.
Ẹ lè imagine pé wọ́n ní wọ́n mú àwọn kidnappers. Ẹ wọ́n publish wọn sí pépà, ẹ tún bọ̀ wọ́n lójú.
Hello, hello, hello. Ẹ ọkọ mi, ó dẹ̀ wá yọ mí jọ, wá yọ mí, mi ò mọ̀ wọ́n jọ jọ.
Mami.
Rí grandma ń tàǹbù lọ́lọ́, mi rí mọ́mí bò ṣe. Mo ti lọ wò wọ́n gbà, mi ò rí wọn.
Ó ṣe ní rí wọn bó lọ́wọ́.
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́, mọ́mọ́ mi ni.